Ò tún ní sọkún mọ́.
Amen. You shall not weep again.
Ìwọ màmá yìí.
You this woman.
Ìwọ bàbá yìí.
You this man.
Ìwọ ọ̀dọ́ yìí.
You this youth.
Ò ní sọkún lẹ́ẹ̀kejì.
You will not weep the second time. Amen.
Tẹ́tí kò gbọ́ mi. Ní orúkọ Olúwa ni mò ń bá ọ sọ̀rọ̀.
Listen and hear me very well. And pray for you in the name of the Lord.
Ò ní sunkún lẹ́ẹ̀kejì.
You will not weep the second time. Amen.
Bíbélì wípé ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì.
The Bible says, affliction shall not rise the second time.
Ìpọ́njú tó o ti rí rí, ò tún ní padà rí mọ́.
The affliction you once experienced, you will not experience it again. Amen.
Jàǹbá tó ti ṣẹlẹ̀ sí ọ rí, kò tún ní padà ṣẹlẹ̀ sí ọ mọ́.
The accident that once happened to you will not repeat itself again. Amen.
Ìwọ ó bẹ̀rẹ̀ sí rẹ́rìn ayọ̀.
You, amen. You will smile for joy.
Ẹ̀rín ayọ̀ ni wàá máa rín.
You will smile.